Gbogbo àwọn ọmọ Yorùbá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé pé àkójọ mẹ́ta kan bẹ̀ wọ́n àdẹ káàbọ̀ sí ọdún tuntun yìí. Ọdún yìí, Ọlọ́run á ṣe ní ọdún ayọ̀ fún gbogbo wa.
Àmín àṣẹ.
So, orúkọ mi lẹ́kùnrẹ́rẹ́, Abdulateef Adékúnlé Adégoróyè, tí mo jẹ́ ààrẹ ẹgbẹ́ Ìṣọ̀kan Yorùbá.
Ẹ̀hẹ́n, bàbá wa, àwọn nǹkan kan wà tó jẹ́ pé ó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí, kódà oríṣiríṣi ni, ṣùgbọ́n ẹ jẹ́ n kọ́kọ́ mú eléyìí. Ìkan ṣẹlẹ̀ ní lọ́lọ́ yìí níbi tí a ti rí fọ́nrán ibi tí wọ́n ti dá bàbá kan tí wọ́n dá gúnlẹ̀, tí a sì rí kábíyèsí kan bó kàn ti ẹ̀ pa àrójú kábíyèsí yẹn, ṣùgbọ́n a ti padà mọ kábíyèsí tó jẹ́. Kábíyèsí yẹn ni wọ́n sọ wípé àwọn ni wọ́n jẹ́ kábíyèsí ní ìlú kan tí wọ́n pè ní Orílẹ̀ Ifọ̀ nípínlẹ̀ Ògùn, níbi tí wọ́n ti ń bá bàbá ọ̀hún wí, wọ́n fọwọ́ gbá fìlà dànù lórí ẹ̀rọ ọjọ́ ìpè kàǹkàkàǹkà lé bàbá ọ̀hún lórí. Eléyìí ló wá fa ohun tó mú kí gbogbo àwọn èèyàn kí wọ́n máa sọ̀rọ̀. Kódà ìjọba gbégbèsè lórí ọ̀rọ̀ ọ̀hún. Òun náà láti wá wá sọ́dọ̀ ẹ̀yin náà. Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, ojú wo lẹ̀yin fi bá wa wò ó? Ẹ̀kẹ́yìn náà sọ sọ́rọ̀ ọ̀hún, torí gẹ́gẹ́ bí àwọn bẹ́jọ́ ọ̀hún ṣe lọ báyìí, ìjọba ti tẹ́wọ́ gbà á, wọ́n sì ní kábíyèsí náà ń bẹ lọ́gbà ẹ̀wọ̀n báyìí. Ojú wo lẹ̀yin náà fi wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn gẹ́gẹ́ bí àgbà ọmọ Yorùbá?
Ṣe rí ọ̀rọ̀ ọba tẹ́ sọ yìí, ǹjẹ́ a ṣe kọ́kọ́ béèrè, ṣé ọba ni wọ́n ń jẹ níbi tí wọ́n ti yàn sípò gẹ́gẹ́ bí ọba? Torí pé tó bá pọ̀ ọba náà ń jẹ́ ń bẹ̀, ẹni yìí máa ní àwọn ẹ̀kọ́ kan tó máa fi hàn gẹ́gẹ́ bí ọba. Ṣe rí, látijọ́ tí ọba bá ti wọ pèbí, látìgbà tó bá ti wọ pèbí, ó ti di èèwọ̀. Ọba kì í na olóyè. Ẹ sọ pé ó dé ní ọmọ tí èèyàn bí láti inú ara ẹ̀, ó ti di èèwọ̀ láti ṣíwọ́ sókè láti nà. Ẹ sọ pé ó di méjì. Ìkẹta, ṣe rí ìrùkẹ̀rẹ̀ àtọ̀pá tó wà lọ́wọ́ ọba, òun ni nǹkan èèwọ̀. Kí ló ṣe jẹ́ nǹkan èèwọ̀? Kò fún ọba láàyè láti lè kólẹ̀ pé ẹ òun wá kólẹ̀ o, kò ṣeé ṣe o, torí kò ní gba ọwọ́ lọ́wọ́ ẹnikẹ́ni níwọ̀n ìgbà táwọn nǹkan méjèèjì yẹn wà lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n gbogbo ọba láyé yìí, mi ò sọ pé upgraded ọba o, ọ̀pọ̀ àwọn ọba kan wà, wọ́n gbé wọn láti pele kan pé wọ́n fi lọ ẹ̀, ṣùgbọ́n bó tilẹ̀ nǹkan gbé wọn tó, èèwọ̀ ni ọba kì í kó ṣe ọwọ́ sókè báyìí, torí ẹlòmíì tó ń bọ̀ lẹ́yìn ẹ̀ máa padà jọba.
Ìyẹn ni wípé because tá a bá wo fọ́nrán tí ṣẹlẹ̀ yẹn ti ṣẹlẹ̀ dáadáa, a rí i pé bàbá yẹn gan, ọba yẹn gan ló fọwọ́ gbá fìlà dànù lórí bàbá yẹn.
Ẹni ẹ ò kì í ṣọba.
Kì í sọba.
Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, mi ò mọ̀ bóyá láìfilẹ̀ ń gbé ń tẹ́ ń gbé o.
A record.
Ẹ̀hẹ́, tí àwọn tó jẹ́ àmọ̀ye tán bá rí, ẹ máa gbọ́ comment wọn lé lórí. Ibi tí ọ̀rọ̀ gbé kàn sí, mo rọ kábíyèsí ọba Fatai Akórèdé Àkámọ́ Olú tìlú Ìtorí, ibi jurisdiction tó lágbára jù, ibi alákòóso tó lágbára jù lórí ibi tẹ́ṣẹ̀ yẹn ṣẹ̀ sí, òun ni bàbá wa Aláké. Kì í ṣabẹ́ òwu níbi tẹ́ṣẹ̀ yẹn ṣẹ̀ sí. Kán lọ bá wa ṣe àtúnṣe. Ṣe rí, àwa ò nídìí kan tá a máa fi bọ́ba wí, ṣùgbọ́n a lè bọ́ba wí tó bá dáyè kan o. Irú nǹkan tí mo sọ nípa àwọn etí ìléka yìí, àwọn tó máa gbọ́ wọn ti mọ nǹkan tó jẹ́. Ó lójú ọba tá a lè kà á fún. Wàláhì, a máa lọ ṣọ̀hún lẹ́dẹ̀ wa ni. Ṣe rí mistake táwọn, àṣìṣe táwọn èèyàn ṣe, àwọn àáfà àtàwọn pásítọ̀, àwọn tó ń kó àwọn ọba wa ṣìnà nìyẹn. But when something is being corrected, you have to correct it. Kì í ṣọba.
Mo maintain Ó ń ṣe lọ́dọ̀ tèmi nìkan, àwọn ìṣẹ̀ṣe ṣòro lẹ Yorùbá, wọ́n mọ̀ pé kì í ṣọba, kì í ṣọba.
Lọ́dọ̀ tí yẹn ẹ̀ kì í sọba. Ṣùgbọ́n ọba náà ń pè é, bẹ́ẹ̀ ni tó ṣe wá sọ pé kì í sọba ẹ̀ ló tún.
Ọba kì í lùyàn. Báwo lè lùyàwó ẹ̀? Pé mi ò tí jọba ń sìn, wàhálà tèmi lè fọ òun ò gbọ́dọ̀ dán wò. Ọba kì í lùyàn. Ṣùgbọ́n nǹkan méjì ló dá èmi lójú: kì í ṣọba. I maintain that. The other hand of it is that kò lè lọ sẹ́wọ̀n. Ó lè wá tó bá kù ṣẹ́jú kan tó máa lọ sẹ́wọ̀n, má dẹjọ́ yẹn nù. Má bínú náà, máa padà sọ fún baálẹ̀. Kò dẹ̀ ń ṣe ta gbangba bẹ́ẹ̀ ń ṣe rí yẹn. Àwọn tó record ẹ̀gbọ́n ò ní síbẹ̀, torí pé wọ́n ti fi orúkọ kan ń pè ọba aládé. Èèwọ̀ sí ni. Kò sí èèyàn kan tó máa dijú tó máa gé ka ẹ̀ jẹ. Ní téèyàn bá sọnù, ibi tó gbà sọnù, ibẹ̀ náà ló máa ti gbà wá. Tí ibi tó ń gbà sọnù yìí, èèyàn ẹnìkan ni mo lè bẹ̀. Bàbá mi, Kábíyèsí Ọba Àrẹ̀mú Gbádébọ̀, Aláké tìlú Ẹ̀gbá, bàbá wa Dàpọ̀, Kábíyèsí Ọ̀ṣìlẹ̀, bàbá wa Àgùrá tí à ń retí lọ́wọ́ báyìí nìkan bọ́ sórí ìtẹ́ àwọn baba ńlá wọn, tó jẹ́ ọ̀rẹ́ mi, tí Ọlọ́run máa bá mú ẹsẹ̀ jáde láyọ̀ àtàlàáfíà, àti Olú tìlú Ìbàrà, Kábíyèsí Ọba Olú ti Ìlaró, Ọba Kọ́hìndé Adégbénlé. Kábíyèsí, ẹ̀rẹ́rú àwọn bàbá yín pẹ́sà o. Kì í ṣàfojúdi o. Ẹ̀yin náà mọ̀ pé orúkọ náà máa ń pọ̀ baládé. Kó má dàbí ọ̀rọ̀ àwọn òmùgọ̀ kan tó ń sọ̀rọ̀ láti ìlú òyìnbó pé à ń pọba lórúkọ, orúkọ náà náà ń pọba ládé. Nǹkan tó dẹ̀ yẹ ẹ̀yin bàbá wa ni. Ẹ jọ̀ọ́, a fẹ́ kẹ́ dá sí ọ̀rọ̀ ọba yìí. Ó ṣẹ̀, ẹ jẹ́ kó mú padà sínú ilé, kán dá sẹ̀ríà fún gẹ́gẹ́ bí ọba. Tìlú bá lè ní pé kó jáde, kó fi orí ìtẹ́ àwọn baba ńlá wọn lẹ̀. Ó tẹ́lẹ̀ Yorùbá lọ́rùn.
Ok, kí kọ́ ọba yẹn kàn forí ìtẹ́lẹ̀ o níwà tán wù yẹn.
Kò yẹ kó padà sórí ìtẹ́.
Torí ẹ mọ̀ tó jẹ́ kí n sọ bẹ́ẹ̀, ó tún wá láwọn fọ́nrán kan tá a wá rí tó kórí ayélujára tó ní kálukú sá ń sọ tiẹ̀ pé ah, ẹ mọ̀ ni ó láwọn squad, ó ní ti bí, ó ní tọ̀, tó ní kálukú sá ń sọ experience wọn.
Ẹni tó ṣe baálẹ̀ ìkọlù, wọ́n ti lu honourable member tán dè mọ́ àgàṣà, sitting serving honourable member. Mo ní yẹn lọ́wọ́, mo ní fídíò yẹn lọ́wọ́.
Ah, èmi náà sáà ti rí táwọn èèyàn sáà ń sọ oríṣiríṣiríṣiríṣi pé àwọn èèyàn sáà ń pariwo pé ìjọba ò gbọ́dọ̀ bo eléyìí mọ́lẹ̀ o, àwọn fẹ́ mọ ibi tí ọ̀rọ̀ yìí tí ó yọjú sí ni.
Lórúkọ gbogbo ẹgbẹ́ ìṣọ̀kan Yorùbá, bàbá wa Kábíyèsí Kọ́hìndé Ọba Adégbélé Olú tìlú Ìlaró, àwọn tágbára Ogun State wà lọ́wọ́ wọn nìyẹn. Bàbá wa tí gbogbo agbára tó pọ̀ jù wà lọ́wọ́ wọn lẹ́yìn Ọlọ́run o, òun ni bàbá wa Kábíyèsí Aláké tìlú Ẹ̀gbá, bàbá wa Dàpọ̀ Tẹ́júoṣó àti bàbá wa Olúbàrà àti ọ̀rẹ́ mi, ọmọ ìyá mi nílé ikú, tí à ń gbàdúrà pé kọ́lọ́run bá wa mú ẹsẹ̀ jáde láyọ̀ àtàlàáfíà. Àgùrà tìlú Àgùrà tó jẹ́ Onídòó tìlú Ẹ̀gbá, kọ́lọ́run bá wa mẹ́sẹ̀ jáde láyọ̀ àtàlàáfíà. Kò ní kú sí pèbí o. Níwọ̀n ìgbà tí bàbá tiẹ̀ ò ti kú sí pèbí, òun náà ò ní kú sí pèbí. Ọlọ́run á bá wa mú jáde láyọ̀ àtàlàáfíà. Ṣùgbọ́n nǹkan ẹyọ kan tí mo mọ̀ ní wípé kò lẹ́tọ̀ọ́ láti padà sórí ìtẹ́ gẹ́gẹ́ bí ọba. Àbùkù yẹn ò lè kúrò ńbẹ̀ láéláé. Kán rọ̀ ọ́ lóyè àbí kán ní kó lọ ṣígbà wá, kó lọ sinmi. Dandan kọ́ ni pé gbogbo ọba kọ́ ló máa pẹ́ o.
Ẹ mọ̀, àwọn ọ̀rọ̀ kan tún wà tẹ́ ẹ̀ ń sọ lẹ́ẹ̀kan tí mo ń rí àwọn, there is one fọ́nrán kan tí mo rí ńgbà kan bí tá a ti rí bàbá yìí náà gbé Bí wáìnì lọ́wọ́ báyìí tí wọ́n kàn ń tó ń jó.
Bàbá
Ẹ kábíyèsí tá à ń sọ̀rọ̀ wọn yìí.
Of course, ó máa lọ sáàpẹ̀, yes.
Tó ń mú wáìnì. Ah, mo wá rí èèyàn kan nínú àwọn ọmọ Yorùbá lórí social media náà ni. Ẹni yẹn jẹ́ ẹni tí mo máa ń follow torí ó jẹ́ kan nínú àwọn ọmọ Yorùbá tí ń fọ̀rọ̀ Yorùbá ṣe wípé, ah, n tí kábíyèsí ṣe kò sọ́ba tí wọ́n ń ṣerú ẹ̀ lẹ́yìn pé àwa gbé wáìnì dání, wa mú wá ń jó.
Ṣe rí, ẹ má jẹ́ ká capitalize lórí yẹn. Èèyàn kan tó dàbí bàbá sí mi náà, káwọrẹ máa jẹ mọ́ rẹ o. Àwọn náà ti sílẹ̀ wọ̀ ń sìn. Bàbá wa kábíyèsí Olówòrò Àyìnà Kẹ̀kẹ́ ń jù ẹlẹ́bọ̀ Olówòrò. Bàbá wa ọba Kàbírù Ọ̀sọ́lọ̀, wọ́n ń ṣe anniversary. Bàbá kábíyèsí Aláàfin Ọ̀yọ́ wà ńbẹ̀. Wọ́n ń bu wine Aláàfin Ọ̀yọ́, definitely wọ́n láti bo bọ́ tí bàbá wa yẹn wọn láǹfààní àti bo. Wọ́n tún tẹ̀lé, ó gbé wine yẹn lọ sórí stage lọ bá Wasiu Ayinde, wọ́n tún tún bù sínú ẹ̀. Èmi ni mo wá lọ sọ fún ọ pé kábíyèsí, èèwọ̀ ni, ọba tó lápèbí kọjá ni. Ẹ máa rí pé Olówòrò tó ṣẹ̀ jẹ́ ń sìn, ẹ lè sáré rí láàrin party. Ẹ mọ̀ pé ó young gan, but ẹ lè sáré rí láàrin party.
Ẹlẹ́ẹ̀kejì tí mo tún fẹ́ ká gbéyẹ̀wò, bàbá wa, òun ní ti kábíyèsí kan náà lórí TikTok ni mo ti rí yẹn. Ìyẹn kàn tiẹ̀ lágbára. Kábíyèsí yẹn jẹ́ èèyàn tó rẹwà, tó dẹ̀ jẹ́ young man. Ó wá lọ sí gym. Bàbá yẹn wá yà àwọn picture kan pé, ah, bàbá náà bá post ẹ̀ sórí social media. Ṣé ẹ bá wo oríṣiríṣi comment táwọn èèyàn ń sọ, àga àwọn ọmọbìnrin, àwọn ọmọ tó yẹ pé ṣáwọn ọmọ ọ̀rọ̀lẹ́ ayé mo fẹ́ pé àwọn ọmọ yẹn. Ṣé tabakàn tí ẹ̀ wo bí tí nǹkan dé dúró, bàbá sọ pé ayé lajú náà, ọ̀làjú ti dé, ṣé àwọn nǹkan kan, ṣé kò yẹ káwọn kábíyèsí wa kan máa dínkù? Torí tá a bá wo ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ sí ní bàbá yìí, àwọn ọmọ kọ́ mọ́.
They are not They are not choosing. Wọ́n ń ṣe àwọn táwọn alálẹ̀ mú.